Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ ti ń wo Ọmọlúkà Great TV. A kí yín o, a kí yín lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò. Mo kí gbogbo yín pátápátá. Ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà, gbogbo yín mà ní mo kí. Ẹ máa kú bó ṣe ń lọ yìí, ẹ kú kó ba lè dáa. Ẹ̀yin olótìtọ́ ìlú, ẹ kú kó lè dáa. Ẹ̀yin òṣìkà ìlú, ẹ kú kó lè bàjẹ́. Ẹ̀yin àgbààgbà ìlú, ó dọ̀wọ́ yín. Ọmọlúkà náà rèé o, kò yí padà. Ọmọlúkà rèé. Ẹni bá ní kú ni ó wọ́n ní ìsòsọ́rùn, torí 20 ọdún lè ní gbọ̀ngbọ̀n òkè òkè gbọ̀ngbọ̀n, 30 ọdún lè ní gbọ̀ngbọ̀n òkè òkè gbọ̀ngbọ̀n, 100 ọdún lónìí gbọ̀ngbọ̀n òkè òkè gbọ̀ngbọ̀n. Ikú kan ò ní wàá pa ikú ìpẹta lójú ràn. Àwa lọ́lọ́run alólódùmarè, ọba tí kì í tìkà lẹ́yìn, ọba tí kì í ti ìkà lẹ́yìn, tí kì í dúró sí ìdí àbòsí, ọba tí kì í ṣe ìbàjẹ́, ọba tó jẹ́ pé gbogbo ohun tó ń ṣe pípé ni. That is why we called him God of perfection. Ọlọ́run pípé ni, gbogbo nǹkan tó bá ṣe pípé ni. Téèyàn kan bá kú, pípé ni lọ́dọ̀ Ọlọ́run, ó wù ni. Béèyàn bá sì yè, ó wù Ọlọ́run ni. Ẹ wo ẹ̀yin ọmọ Yorùbá, ẹni tó bá wà láyé tí ò bá bẹ̀rù Ọlọ́run, ikú àtọ̀run àpáàdì ló fi ń ṣeré. Bẹ̀rù Ọlọ́run nínú ohun gbogbo tó bá ń ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, mo wá fi ìyọ́nú Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ pín message o, torí màá sọ ọ̀rọ̀ kékeré kan. Mo continue láti máa sọ fún yín mọ̀ pé mo ṣì wà nínú ìrìn àjò mi báyìí, mi ò tí ì padà síbi tí mò ń gbé. Mo ṣì wà ní Kútọ́nù, ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ àwọn tó yẹ kó rí bẹ́ẹ̀, tó yẹ kó kú bẹ́ẹ̀, tó yẹ kó ya wèrè bẹ́ẹ̀, àti ẹranko tó ń pè ní Black Lion, ẹ bá wọn wí, ẹ dá wọn lẹ́kun. Tó bá padà pè mí, tó sọ fún mi pé n táwa ń ṣe ò dáa, tó ò dẹ̀ bá àwọn yẹn sọ̀rọ̀ pé kán stop rádaràda tán bá kiri, á jẹ́ pé ìwọ gangan ni ọ̀tá, á jẹ́ pé ìwọ gangan ni ìka ènìyàn. It is better you talk to them. Ọ̀rọ̀ wa ò le, kò ní bẹ́ẹ̀ ṣe pé wá tẹ́ bá wa sọ̀rọ̀ tá a láà gbọ́ ni. Why can't you call them and tell them to stop all this rubbish they are doing? Ẹ wo gbogbo itú tí sọ yẹ kó rí bẹ́ẹ̀ ń pa lọ́wọ́lọ́wọ́. Kí lẹ lọ ń dig ọwọ́ yín sínú family affairs èèyàn fún? Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ wọn, tẹ́ ẹ ń pariwo, ẹ wo iná ń ṣe kí náà lọ ń lọ sọ́dọ̀ kan lọ́mọ tán lọ pọ̀ kan lọ́mọ tán lọ ń dig ọwọ́ tán lọ ń wọnú ilé tán mọ̀ pé Sunday Igboho báyìí ló ṣe jẹ́ bọ̀hún ni. Ẹ ya jáwọ́ lápọ̀n tí ó yọ.
Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ̀kẹ́ gbómi lákaná. Ẹ tí ẹ wá jìjà Yorùbá Nation mọ́. Ìjà tẹ́ ń jà báyìí òní bẹ́ẹ̀ ṣe fẹ́ rí, bẹ́ẹ̀ ṣe fẹ́ rẹ̀yìn Akíntóyè, bẹ́ẹ̀ ṣe fẹ́ rẹ̀yìn Sunday ọmọ Adéyẹmọ. Kẹ́ ẹ ṣáà dẹ̀ rí excuse gbé jáde kan sọ pé apààyàn ní Sunday, ó ti pààyàn rí o. Ẹ jáwọ́ lọ́kọ́lápọ̀n tí eléyìí ò lè help situation tó wà ńlẹ̀. Ẹ̀yin fúnra yín ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ bá gbàdúrà pé àwọn tó bá ní kí Yorùbá Nation má bọ́ sí, tẹ́ bá ń gbàdúrà yín, orí yín lẹ̀ ń ṣẹ́pẹ̀lẹ́. You want peace to reign, you want Yorùbá Nation, and you continue destroying your fellow people, fellow agitators. Ẹ̀ ń destroy wọn. Ẹ mọ̀ pé that destruction ó ń kọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti fed up of this Yorùbá Nation pé àti ẹ̀ ṣe mọ́. Kí ni Sunday ṣe fún yín? Kí lọ́mọ Adéyẹmọ ṣe? Ìwọ̀nba tó ṣe ìlétù tó perform, ẹ̀ ṣe fi ilẹ̀ kẹ́tì ẹ̀ sọ pé ó ṣe o, ọmọ Adéyẹmọ. Why tẹ́ ẹ ń lọ nínú ilé ẹ̀, tẹ́ ẹ ń dig ọwọ́ yín sínú family affairs yẹn, sínú life affairs ọmọ Adéyẹmọ? Why must you do that? Ní tí ò dá ò dá. Ẹ̀yin ènìyàn mi wọ̀nyí, ẹ pèsè ẹ kúrò bẹ́ẹ̀ kẹ́ bá sọ̀rọ̀ pé this is not how to live life. Kí ló fẹ́ rí èrè? Kí ló fẹ́ jẹ for bringing someone people love, for bringing him down? Kí ló fẹ́? Èrè wo ló ń wá bẹ́ẹ̀? Ní tí ò dá ò dá kò lórúkọ méjì. Sọ wá rí wọ́n tiẹ̀ tó ló jẹ́ Black Lion, Ṣàpàná ló máa pa ẹ́. Olóde lágbánú rẹ lọ. Ìwọ tó pera ẹ ní Black Lion, ó ní jèrè. Àfi kó yá máa bọ̀ Nàìjíríà yẹn kó wá ṣèjọba tẹ́lẹ̀ kóra yín jọ tẹ́ fẹ́ ṣe yẹn. You must come to Nigeria. Àwọn kan kóra wọn jọ lé ní àwọn èèyàn mi wá pè mí, wọ́n láwọn máa rí wọn pé wọ́n náà ṣe occupation wọn láwọn méjì. Oh God, àwọn méjì wọ́n kóra wọn jọ, wọ́n láwọn ṣe occupation. Ẹ̀ ráyé yín kó ti ta. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, ẹ tiẹ̀ fi ẹ reason pé tá a bá jọ àsúnmì pé àgbájọwọ́ la fi ń ṣe iṣẹ́ yìí, la fi ń to iṣẹ́ yìí, la fi ń rin ìrìn àjò yìí. Gbogbo yín lẹ mọ̀ ipò máa mú result tó dáa jáde. Kí ni máa mú good result jáde ju rádaràda tẹ̀ ń bá kiri yìí? Sórí ìwọ tó pera ẹ ní Black Lion, màá ṣètò anẹsẹ̀ tó jẹ́ pé kó o má tẹ Nàìjíríà níṣẹ́, màá mẹ́sọ̀ kan lù ẹ́ kankan apá ẹ. Èmi Ọmọlúkà ni mo sọ bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ tí ń lérí pé máa fi ìyà jẹ gbogbo wa? I watch it. Mo wo fídíò tẹ́ ti ń sọ tí gbogbo yín ti ń debate bẹ́ẹ̀ ṣe máa dá sẹ́ẹ̀dì àfọmọlúkà yẹn, bẹ́ẹ̀ ṣe máa fìyà jẹ bàbá Èkìtì yẹn, wọ́n mọ̀ bí tó ń gbé. Wọ́n sọ tó dà ẹsẹ̀ wọn náà sọ pé a máa tàn wọ́n pàfẹ́ fún wọn lówó, wọ́n á send account. Tí wọ́n bá ti send account, à track wọn, à lè mọ̀ bí tán wà. Tẹ́ ẹ̀ bá ti track mi àti wọ́ àti Ṣóyẹ Kúrìbà àti gbogbo ẹ̀yin tẹ́jọ sọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ̀ bá track mi, tẹ́ ẹ̀ track bàbá Èkìtì, ẹ̀ ní kú, ẹ̀ ní jèrè lórí ọmọ yín, lórí ara yín. Rédèrèdè ló ń gbẹ̀yìn ọmọ yín bá rédèrèdè lágbẹ̀yìn yín. Èmi lẹ́yìn sọ pé fẹ́ track, ẹ máa wà wọ́n mùmú. Because I'm not in your status, we are not in the same level. Mo yàtọ̀ sí yín ní gbogbo ọ̀nà. Èmi advance, mo wà expose, ojú mi là, mo rí ìran, mo bá àwọn tó gbọ́n, àwọn tó ní ọpọlọ, mo bá wọn rìn. Mi ò ń ṣe ẹ̀yin olóòórùn onígbẹ̀ẹ́. You want to ẹ jẹ́ ẹ rọ́rọ̀ sọ, ẹ fẹ́ track wọn. Èmi àtẹ̀yìn àtẹnitẹ́fẹ́ jọ track mi, ẹ fi irun lẹ̀ ni, ẹ jẹ ìyà fún díndín ọ̀sẹ̀ kan lẹ máa wà lójú kan tí màá make sure pé wà lójú kan yẹn, ẹ ní kúrò ńbẹ̀. Ẹ jẹ pírígìdì ìyà. Anybody ò kú láta. Èmi ò pa kò sẹ́ni tẹ̀mí ẹ̀ sọnù lọ́wọ́ mi rí. Mi ò dẹ̀ ní pààyàn, ṣùgbọ́n ẹni tó bá kọlù mi tó kú, dédé ló ṣe, òun ló yàn. Bó o bá kọlù mi tó kú látara mi, ìwọ ló yàn bẹ́ẹ̀, dédé ẹni, dédé ẹni ó yàn ni. Ṣùgbọ́n èmi ò ní pa ẹ́, mi ì ní fìyà mi kò sí tó kàn mí pẹ̀lú èèyàn pípa. Mi ò ní pààyàn rí, Ọlọ́run mi rí, ọwọ́ mi mọ́ bélé. Ṣùgbọ́n tó o bá sẹ́rí mọ́ mi tó o kú, ó wù ẹ́ ló yàn. Tí ó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo yín tẹ́ kóra yín lọ, tẹ́ ń sọ̀sọ̀kúsọ, ẹ tẹ́ kàbùkù àbùkù olóròǹbó, ẹ wú ẹ sí lógo àjàtúkà ní tàgbà àrí. Ẹ máa bá ẹ máa kígi bọ ojú ara yín. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń pariwo, ẹ lọ kọ sílẹ̀. Èmi mo sọ fún yín today, Ẹ kọ́ date èní ilẹ̀ lọ kọ́ ipe ọ̀pọ̀lọpọ̀ yín máa travel láti Amẹ́ríkà wá sí Nàìjíríà, ara flight àmọ́ òkúta dání látọ̀ ń pé òkúta yìí o, mo fẹ́ lọ fi lẹ Onítìrí ni. Ẹ sì sọ Onítìrí lókúta. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ lọ kọ́. Ẹ̀yin ọmọ pé bí lọ́ba lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí, òtítọ́ á bá. Jimmy àbíkínà ló ń jẹ́ tó gbéra ẹ ní Black Lion, ó ní kúure sànpàná lápá ẹ níbi tó wà yẹn, àfi kó yá bá bọ̀ Nàìjíríà sẹ́. Tó bá dẹ̀ dé Nàìjíríà, ṣe fídíò kó jẹ́ kárí ẹ, kó o sọ pé mo ti dé o. Jimmy onírùngbọ̀n bí tó búkọ ẹranko olóòórùn, ó rí pé o ò gbọ́n, o gọ̀. Ọ̀pọ̀lọpọ̀, you just have a privilege of travelling out to turn yourself to God. I'm not in your status. We are quite different. I am different from you in every ramifications. I am not your mate. Yorùbá Nation ló kó irú pọ̀ mọ́ ṣàpà irú yín yìí. Ọmọlúwàbí làwa ń ṣe takàn ń pọ̀ yín lé. Ṣùgbọ́n èyí fúnra yín ti sọ pé kò sí tó jọ ọmọlúwàbí mọ́. Ẹ rí i pé ẹ ti ponú jù, ẹ gọ̀, ẹ nírònú, ẹ láròjinlẹ̀, ẹ láròjinlẹ̀. Jimmy mi, not your own Jimmy, Alhaji Idris, kì í ìwọ àwọn Jimmy tó gbọ́n tó lọ́pọlọ lẹ́yìn, kì í ṣe Jimmy onírùngbọ̀n bíi tó búkọ tó pera wọn ní black black ẹranko. Ó rí pé ó gbọ́ gidi. Jimmy, èmi ni mo sọ fún ẹ, tí o tó bá fẹ́ prove pé kì í sọ máa lè wá sí Nàìjíríà, kó o track ó ní ìdàtí sọ pé o wá lọ báńkì, o fẹ́ lọ track mi ní báńkì. I will give you my address. Tó o bá ìwọ àtàwọn tó o bá rán, tẹ́ ẹ bá dí ẹnu ọ̀nà ilé mi, tí ẹ bá jẹ ìyà for good one week, kẹ́ sọ pé máa lè ní èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ nọra yín ni, kì í ṣe pé ẹ jẹ, ẹ máa lu ara àtiwọ́ ìwọ tó rán wọn ṣe, wọ́n máa wá lù ẹ́ àlùmọ́nú lé ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó máa ẹ gọ̀ gidi náà, ẹ gbọ́n. Ìbáṣepọ̀ ẹ gbọ́n ni, ẹ máa ní deep thought, deep thinking. You will sit down quietly and think deeply about what you people are doing. Ṣé nǹkan tá à ń ṣe iṣẹ́ òun ràn ìrìn àjò Yorùbá Nation lọ́wọ́? You are talking of an independent sovereignty of a nation of your people. Ẹ dẹ̀ ń discriminate, ẹ dẹ̀ ń pín wọn. Ẹ mọ̀ pé àwọn eléyìí ò dáa, àwọn eléyìí ló dáa. Àwa ò yàn yín nípọ̀ sí ẹni àfi eléyìí tí ó bá lóun ò eléyìí tó bá wà nínú yín tó sọ pé òun ò rí gbogbo effort Akíntóyè kó tó di pé gbogbo ọ̀rọ̀ yìí dàrú débi tó dé yìí, ojú ẹ̀ ló fọ́, etí ẹ̀ ló di, ó dẹ̀ máa di títí láéláé ní ojú yẹn dẹ̀ máa fọ́ títí láéláé ni. Gbogbo yín tẹ́ ẹ sọ pé ẹ rí gbogbo effort Akíntóyè gbé pé kí peace lè reign, tó sọ pé òun ò rí gbogbo effort àwa wọ̀nyí pé kí peace lè reign, ojú tẹ́ ẹ lẹ́ẹ̀fi rí yẹn, etí tẹ́ ẹ fi gbọ́ yẹn, tí yẹn máa di ni, kò dẹ̀ ní là mọ́. Ojú yẹn máa fọ́ ni pátápátá, kò ní ṣí mọ́. Ẹ̀yin òkú gbẹ ẹranko wọ̀nyí, iṣẹ́ òye kó rí bẹ́ẹ̀ wá sọ̀rọ̀. Ó ní wọ́n á fowó tàn wọ́n, wọ́n á lè mọ àdírẹ́sì wọn. Ẹ̀ rí pé gọ̀, ẹ máa ponú o. Jimmy, you are in United States, come down to Nigeria, kó jẹ́ ká tiẹ̀ face, kájọ gbá blow, kájọ wo ẹni tó jọkùnrin inú èmi àti ẹ. Irùngbọ̀n yẹn máa fi wí ẹni tí máa lu tiẹ̀ ta. Everything tí bá ní ni máa fi lù ẹ́, àtẹ̀kọ́nà, àtẹ̀yìn mi, àtẹ everything máa lù ẹ́, máa make sure kó fara rí padà sí Amẹ́ríkà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Kò ní dáa fún ẹ ni mo tún repeat ẹ fún ẹ. Ṣàpọ̀nà lápá ẹ, olóde lákónú ẹ, ìwọ ẹranko lásán lásán. I don't have time. Just come down to Nigeria and let us stop all this rubbish on social media. Come down to Nigeria and let us face. Tó bá mọ̀ pọ̀ tó ọkùnrin ṣe, tó mọ̀ pọ̀ dára ẹ lójú, just come down here. Tó bá yẹ pé America easy fún mi àti wá ní, I will come and meet you there. Màá wá gbọ́ ẹ mọ́nú ilé ẹni, but I can't, mi ò lè wá just like that. Even tí bàbá wá sí America, mi ò ní torí olóòórùn tí ẹ̀yìn wá bẹ́ẹ̀. Màá wá in a legal way. Màá wá fún fàájì, refreshment, holiday, vacation. Kì í ṣe torí olóòórùn bíi tiẹ̀. Èèyàn bí àwọn onírà ń he irú ẹ àtàwọn tó yẹ kó rí bẹ́ẹ̀ gbà, ó jẹ́ pé òkú olóòórùn ní gbogbo yín papọ̀. Ẹ̀ẹ̀gbọ́n kò sí kankan nínú yín tó jáde secondary school. You don't even ẹ̀ kàwé bẹ́ẹ̀ tí ẹ lọ sí secondary school gan, tẹ́ ẹ̀ kàwé gan, ṣé kò yẹ kẹ́ ẹ lọ́pọlọ ni? N gbò jẹ́ pé dust ló wà lórí yín. You don't know anything.
That is why tó fi jẹ́ pé gbogbo yín ẹ wá ń sọ, ẹ ní ẹ tí ẹ ní any advice fọmọ Yorùbá, ẹ ní any plan fọmọ Yorùbá than to condemn others. Bẹ́ẹ̀ bá kúrò lórí Akíntóyè lẹ́ni, ẹ bọ̀ sórí Sunday Ìgbòho lọ́la, ẹ bọ̀ sórí Àmàlùkà àtàwọn tó kù lọ́la lọ́túnla. Ẹ yé wá ṣẹ́ṣe. Ẹ lọ béèrè, àwọn ọmọ Yorùbá ti fed up of you. Ètò ẹ̀tàn wọn ti tó. Declaration to proclamation to reclamation to occupation to èwo náà ń ṣe lọ́wọ́ yìí, to interimization. Ẹ̀rí pórí yín ti gbálẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ dẹ̀ sì ń wòran tán tàn yín, tẹ́ ẹ sì ń gbàgbọ́, orí yín ti kú. Ọlọ́run, interimization àti ẹ sì máa ṣe onítìríization. Oh God, àwọn pípọ̀ yìí máa gọ̀, wọ́n máa ponú o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo challenge yẹ, come to Nigeria. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo yẹn, tẹ́ ẹ lẹ́ẹ̀ ti gba orílẹ̀-èdè yín, mi sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ pé a sì ń lé orílẹ̀-èdè wa ní àti ìrìgbà. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀ ti gbà, tẹ́ ẹ ti declare, tẹ́ ẹ dẹ̀ gbàgbọ́ bẹ́ẹ̀, tó bá tẹ́ ẹ bá sọ máa lè ẹ má bọ̀, just come to Nigeria. Wá bẹ́ẹ̀ kó ṣe fídíò, kó jẹ́ kí gbogbo àgbáyé rí ẹ pé mo wà lórílẹ̀-èdè mi Nàìjíríà, kó dẹ̀ gbé flag yẹn, kó nà án káyé rí ẹ. That is just it. Ẹ wá ṣebẹ́ ti gborílẹ̀-èdè yín ni, come to Nigeria and prove it to the people ipò orílẹ̀-èdè wa la wà yìí o, àti gbà o. Ẹ̀yin apọ̀dà òpònú gbogbo ńgbẹ̀ ẹ̀gbọ́n, ẹ kàwé, ẹ kọ̀ sẹ́yìn tẹ́ ẹ tiẹ̀ jẹ́ ka owó gan lẹ́ kàwé. You refuse to read book. Kẹ́ ka novel, kẹ́ ka history, kẹ́ ka ìtàn, kẹ́ ní ọgbọ́n kún ọgbọ́n, kẹ́ ní ìmọ̀ kún ìmọ̀. Báwo làwọn ará bí ṣe ṣe tiwọn? Báwo làwọn tí bí ṣe ṣe tiwọn? Báwo làwọn tí bí ṣe ṣe tiwọn? Kó mú díẹ̀ nínú tibí, mú díẹ̀ nínú tibí, kó mú díẹ̀ nínú tibí, kó papọ̀, kó tiẹ̀ wá wò bóyá ìwọ lè lorú ẹ̀ láti fi gba orílẹ̀-èdè ẹ̀. Ẹ̀ ní jẹ́ káwọn ní òkàwé okó ló ń lé kiri tó yẹ kó rí bẹ́ẹ̀. Boyfriend ló ń lé káàkiri gbogbo bọ́n ṣe rán ẹ pé jọ̀ọ́ gbìyànjú tiẹ̀ jáde grammar school, àfìgbà tó kọ̀ tó lé okó, lé okó, lé okó kó tó dèrò Amẹ́ríkà. Ó rí pé ó ti ponú. Tó bá fẹ́ sọ sí mi ni kó o jáde. Kí ló tẹ̀ fẹ́? Kí ló wà lẹ́nu olóòórùn ẹ tó fẹ́ sọ? Àbí ìdọ̀tí wo mo ṣe sábẹ́ ẹ? Yànyẹ́ wo ni mo ní lọ́wọ́ ẹ? Ìwà pọ̀dà olóòórùn yìí, ẹ wá ń gbé irọ́ lé orí irọ́. Èní ilẹ̀ máa mọ̀ pé Sunday Igboho ẹ apààyàn ni, Sunday Igboho is this, Sunday Igboho is that. Ẹ rí pé ẹ gọ̀, ẹ tiẹ̀ wá ní anything nípa Yorùbá mọ́. Tẹ́ẹ̀kan tí ẹ lè sọ about the importance of Yorùbá nation yẹn, kẹ́ ẹ sọ fún ọmọ Yorùbá. Tẹ́ ẹ bá máa wá sórí afẹ́fẹ́, ìjà ni. Sunday Igboho ṣe báyìí, Sunday Igboho ṣe tọ̀hún, Akíntóyè gba báyìí, Akíntóyè ṣe tọ̀hún. That is all you have. O lè ní ọmọ tó ń pè lọ́mọ Lúkà yẹn, ó ti gbowó gbowó gbowó. O lè ní Lady K, wọ́n bá sùn ní DSS. Ayé yìí ti wó. Mo tún sọ fún ẹ, ìwọ tó péré ẹ ní Black Lion àti wọ́n sọ yẹ kó rí bẹ́ẹ̀, ṣọ̀pọ̀nà lápá yín papọ̀. Ẹ olóde apọnmi síkùn yín ni àtàyélálá. Ẹ̀yin kìíní burúkú wọn ẹ wúlò, ẹ deserve pé mo ṣe ń fún yín díẹ̀díẹ̀ lálẹ́. Díẹ̀díẹ̀ mo fún yín o, díẹ̀díẹ̀ ni mo ń fún yín. Ẹ̀yin, kí ló dé tẹ̀kàn ya òpònú? Yorùbá tiẹ̀ pé ẹ̀yin tẹ̀ ń wò mí, ó lẹ́ni tó bá béèrè ọ̀nà ò kì í ṣìnà. Tẹ́ ẹ̀ bá mọ nǹkan, ẹ̀ ṣe béèrè, ẹ̀ ṣe gbéwèé kẹ́ẹ̀ka ńgbà ya yín fúnra ara ẹ̀ gan tó jẹ́ pápọ̀ dání. Ìyá yín tó ti ní mental issue, tó ti ní mental problem, ìyá yín tó jẹ́ pé màá dàrú ni láti bẹ̀rẹ̀. Gbogbo àwọn ẹgbẹ́ tó ti dàrú, gbogbo ẹ̀ láti mọ̀. Èèyàn bí àwọn oníràhùn ìkànnì gbogbo yín. Ó kàn ń dùn mí fáwọn ọmọ Yorùbá ni tí wọn ò mọ̀nà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fàkíntóyè, mo tọ́, mo ń sọ fún yín categorically pé Onítìrí kọ́ ni mẹ̀sáyà. Kò sí kankan tó Onítìrí fẹ́ ṣe fún yín ju wípé wọ́n rán wá pé kó wá bà Yorùbá nation jẹ́ ni. Ó dẹ̀ ti succeed. Ó máa ṣojú gbogbo yín. Ọjọ́ tí gbogbo yín bá máa rí òótọ́, mò ń sọ, mò ń tún sọ ni, ìmí yín máa ní stroke, á ṣubú lulẹ̀, apá àtẹsẹ̀ àárọ̀ ni, torí kò ní lè bí ẹ̀ wípé Onítìrí kẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ó máa tó farahàn láìpẹ́. Àwọn tó bá strong nínú yín á gbé flight Láti London, láti Dublin, láti America, láti Canada, láti Germany, láti Turkey, láti Italy, láti Portugal, láti Japan, láti China, láti South Africa, láti Russia, láti kákàkiri, láti Brasilia, gbogbo yín lẹ máa mú òkúta yín dání, tẹ máa sanwó flight. Ńbọ lẹ ń lọ? Ẹ fẹ́ lọ lẹ Onítìrí lóko. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ó kù tíntín. Ẹlẹ́ẹ̀ni dẹ́yìn lẹ́yìn ọmọdé yẹn mọ́. Bó bá tiẹ̀ dẹ̀ ṣẹ̀, ẹ̀yin kọ́ ló nídàájọ́ ẹ̀. Ẹ̀ ṣe fìdájọ́ lẹ̀ fún lọ́hùn tó dáa, àbí wọ́n ló dáa ni? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó ṣe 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 ṣe, ó kí ọwọ́ bọ́ lé family bàbá Akíntóyè, ó lọ ń gbéyàwó ẹ̀ wá. Àwọn ọmọ bàbá ní òtí wọ́n mọ̀ òmùnú mi dùn o. Honestly, I could have ń bá jẹ́ ọ̀kan náà ọmọ bàbá by now, ò ní lè ṣe program mọ́. Màtí nìkan tiẹ̀ mọ́, wàá ti wà nínú gálọ́, ò ní lè jáde. I swear to God, international criminal ni máa charge ẹ fún, for the fact mo gbé ìyá tèmi wá tán wá ń discuss issue mi on social media. Máa gbé bá máa make sure pé mo gbé ọlọ́pàá láti US, wọn á wá gbé ẹ níbi tó wà ní London. Àwọn bàbá ló gbé bàbá ọlá, bàbá òun ló dẹ̀ jẹ́. Bàbá yẹn ló ń bẹ àwọn ọmọ ẹ̀ pé ẹ má take any steps, leave them, I can't fight any one of them, they are my children. Bàbá sọ fẹ́ mi categorically ni, ọlọ́mọ mi ni gbogbo wọn, mi ò lè bá wọn jà. Àwọn bàbá fẹ́ take action, bàbá ni ò gbà káwọn ọmọ yẹn take action. They are alive, gbogbo wọn ló wà láyé. Bàbá tẹ̀ ń bú lójoojúmọ́, by now ó yẹ kó wà ní gálú ọlọ́pàá ni. Ìwọ sọ yẹ kó rí bẹ́ẹ̀ yìí, ó yẹ kó wà láti mọ̀ lé ní kó má ríran rí ìta. Ṣùgbọ́n bàbá yìí ló save ẹ. You don't know ipò save ẹ fún nǹkan tó ṣe single handedly. Bàbá fúnra ara ẹ lè sue ẹ for the fact pé o lọ. You, under the law, you are not licensed to do such. Nígbà tó jẹ́ pé ẹ̀ ní kàwé, ẹ̀ lọ́pọlọ, you are not licensed to dig your hand into another person's family. O ò ní ẹ̀tọ́ ẹ̀ because government ò license yẹ. O ò ń ṣadájọ́, o ò ń ṣe community judge, o ò kàwé gba ipò adájọ́, o ò ń ṣe lọ́ọ̀yà. You are nobody, you are just ordinary non-entity. Ó dẹ̀ dig ọwọ́ sí family oní family. Tí bàbá fúnra ẹ̀ bá jáde, tó bá sue ẹ, wà pẹ́lẹ́ wọn. Lọ béèrè lọ́wọ́ àwọn lọ́ọ̀yà tó jù ẹ lọ, torí wọ́n á béèrè, "Who are you, by the way, tó fi ní ẹ̀tọ́ láti dig ọwọ́ ẹ̀ sínú privacy wa?" Nígbà tó jẹ́ pé ò kàwé, ò lọ́pọlọ, ìwé tó lóò kàkà wá tàbí ẹ̀ka gan tó jẹ́ pé wọ́n bá díẹ̀ làkà ta ní ordinary degree dání, a sì understand ọ̀rọ̀ yé wa àti ẹ̀gbẹ́ degree sẹ́gbẹ́ ni à ń lo ọpọlọ níwọ̀nba ọpọlọ ta ní, à ń bá pọ̀ mọ́ degree ta fi ń sọ̀rọ̀ ni. Ńgbẹ́ ẹ̀yìn tán ní ẹ̀ka díẹ̀ kẹ́tì ẹ̀ jáde grammar school, òkó ló lé kiri. Só yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé kò hàn lára ẹ̀ báyìí? Kò tán, kò tán ẹ̀. Anu yín máa ṣe mí o. A ní kẹ́ ẹ jèkúrú kó tán, ẹ̀ ń gbọ́n wẹ́ẹ̀ sáwọ́ lójoojúmọ́. You came out today now, ẹ tún bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi àlùfànṣà against Sunday Ìgbòho. Kí lọmọkùnrin yẹn ṣe fún yín? Kí ló gbà lọ́wọ́ yín? Ẹ̀ṣẹ̀ wo gan pàtó ló ṣẹ̀ yín? Ọ̀kan lọmọ tó ń pariwo kiri, tó ń ké, tó ń rant, ǹjẹ́ ẹ mọ̀ pé ṣe lọ́kàn lọmọ fẹ́ pa Saidi? Ṣé ẹ mọ̀ pé ṣe ló fẹ́ pa Saidi Bello? Ṣé Saidi Bello ló ń jẹ́ àbí Saidi kinní kan? Ọ̀kan lọmọ fẹ́ yanjú ẹ̀ ní bó ṣe ọ̀kan lọmọ sọ, kò fi pamọ́. Ṣe bó lé, ó lé Kasmon títí tí ó fẹ́ pa Kasmon dànù. Ó sọ fún Kasmon ní 200,000 péré lòun máa ń lò tóun bá fẹ́ pààyàn. Ẹ wo fídíò ẹ̀ náà, ó wà live. Ọmọkùnrin yẹn ló fẹ́ pa tí Sunday sọ pé kò sáàyè fún ẹ, o ò lè pa o. And in tó dìjà wọn àti Sunday nìyẹn. Ó sọ náà, ọ̀rọ̀ Saidi ló dìjà wọn. Kò sẹ́ni tán fún ní Saidi Shitu. Good, God will bless you, my yeti. Kò sí ẹni tán fún ní ọkọ́ tí ò ní roko sákàtà ẹ̀. Saidi Ọ̀kanlọ́mọ jáde, ó ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín ipe nǹkan ó ní ọ̀rọ̀ Saidi Shitu ló dìjà wọn àti Ìgbòho. Ǹjẹ́ ó lè sọ fún yín délẹ̀délẹ̀ pé òun plan àti pa ọmọ yẹn? Kò ní sọ fún yín náà pé òun fẹ́ pa á. Gbogbo bó ṣe fẹ́ pa Kasmon, tó rán àwọn assassin pé kọ́ lọ pa ọmọ yẹn sínú ilé. Ṣe bí Kasmon wà láyé, ó wà láàyè. This same Ọ̀kanlọ́mọ ló wá ń jáde tó ń rojọ́ Sunday Ìgbòho. Ẹ̀yin náà wá pàdé àpòpọ̀ mọ́ torí pé ẹ̀ ń bínú sí Sunday Ìgbòho. Based on what? Lórí kí lẹ fẹ́ gbà? Kí lè re yín lórí ẹ̀? Tí Sunday Ìgbòho bá sùn lẹ́ni tó kú nípa ìwà tẹ́ ẹ̀ ń hù, are you going to be compensated with billions?
Ṣé wọ́n á gbé billions fún ẹni pé ó ṣe tó bá wa pa Sunday? Ẹ ṣe ronú yín láròjinlẹ̀, ẹ ṣe sùn oorun mẹ́ta tẹ̀dá ń sùn láyé, kẹ́ ẹ sùn sùn lẹ́gbẹ̀ẹ́ kínní, sùn ní kejì, kó sùn, kó rò ó pé kí ni mo fẹ́ jẹ, kí lè rè tí mo fẹ́ gbà nínú gbogbo eléyìí tí mò ń ṣe. Ẹ kò tí tó ẹ òye yẹn ni. And I can swear in the presence of gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, mo lè fi gbogbo ohun tí mo ní búra fún yín. More than three four times ní bàbá Akíntóyè ti sọ fún mi wípé lóòótọ́ nǹkan ṣe dùn òun, ṣùgbọ́n òun ò lè bínú sí yín torí bàbá lòun jẹ́. Òun mo ṣe ń sọ fún gbogbo yín pé ọlá bàbá lẹ̀ ń jẹ. I was with bàbá òun lánàá. Mo ti kọ́kọ́ lọ bẹ̀ láàárọ̀. Gbà tó dìrọ̀lẹ́, mi sọ fún bàbá pé mò ń bọ̀. Mo kàn déédéé wọ inú ọ̀dọ̀ wọn ni mo kàn pé ẹni tó gbé, ó yá, gbé mi nìṣó sọ̀dọ̀ bàbá. Mi lè débẹ̀ kí n kan géètì kémi tó wọlé. Ìtàn pè ní leader èèyàn nìyẹn. Somewhere that you are free to talk, you are free to eat, you are free to move, to sleep, to do anything. Wàá máa rí ọkọ̀ yà balẹ̀. Kì í ṣe pé kó ló ní leader kó jẹ́ ghost, kó má mọ where about ẹ. You can't even say this is where she is or he is, and you call that person your leader. O rí pé á jẹ́ pé wọ́n fúnra ẹ̀ gan, you don't have o ní brain, because tó bá ní brain tó lè think, when you acknowledge somebody as your leader, you must know everything about him. O gbọ́dọ̀ mọ ilé tó ń gbé, o gbọ́dọ̀ mọ ìrìn ẹ̀. Ṣùgbọ́n o kọ̀, o mọ ìrìn, o mọ̀ náà ẹ̀ dẹ̀ béèrè, and you acknowledge him or her as your leader. That is, ìwọ fúnra rẹ̀ gan, number six yẹ ò ṣiṣẹ́. I was there. Mo wọnú lẹ́yìn gbams, mo rí ìyàwó bàbá, 87 years old woman. Pẹ̀lú bí màmá yẹn ṣe dàgbà tó, màmá yẹn ṣe ń sọ òyìnbó fluently, ọ̀rọ̀ ọlọ́gbọ́n. Màmá yẹn ń bá mi sọ̀rọ̀ ní àná, màmá yẹn ń la omi lójú because ó mọ nǹkan tí ọkọ òun encounter. Màmá yẹn ń wo ọjọ́ orí ẹ̀, ṣìkúdí kò lè sọ fún ọkọ ẹ̀ pé ọkọ mi tó ń ṣe yí, agbára mi ò gbé mọ́, mo ti dàgbà, mo ti ṣe. Kò lè sọ because ó ti rí i pé gbogbo spirit ọkọ òun ló ti wà nínú ìrìn àjò yẹn. She has no option than to support. Mo wo màmá yẹn, omijé fẹ́ máa bọ́ lójú mi lánàá. Mo wọnú ilé bàbá, mo pé mo ń bọ̀. Ìdí kọ̀ǹpútà mo ti bá bàbá. Lẹ́tà ní bàbá ń type tó ní another country, ó láwọn kan tó tún fẹ́ kọ lẹ́tà sí láwọn country kan. Mo rí, mo fojú mi rí. Ṣé bí mo ṣó ẹ níwọ̀nba fún yín, mo kàn mọ́ màmá gbé gbogbo details ẹ̀ kẹ́ rí ni, so that nǹkan tí èèyàn bá fi pamọ́ ló máa níyì. Bọ̀tẹ́ bá máa kọ́ra yín jọ, ẹ máa condemn ọkùnrin ọlọ́kùnrin, ẹ máa ṣẹ́pè fún. Ẹ wo irú orí bàbá yẹn, ó jókòó sí ìdí kọ̀ǹpútà, akọ́ akọ̀rẹ́ tiẹ̀ tó bá fẹ́ ṣe, ó lè kọ́, ó lè kọ́, ó lè kọ́ sínú ìwé, á fún secretary, ó yá, secretary type ẹ̀. Tí secretary bá type ẹ̀, mọ̀ pa àwọn professor. Tí secretary bá type ẹ̀ tán, á gbé wá fún bàbá, bàbá sì máa vet ẹ̀, á wò ó bóyá ó tẹ́ lọ́rùn tàbí kò tẹ́ lọ́rùn. Ẹ jòkó kẹ́ ẹ ronú yín, kẹ́ ẹ yé bà nǹkan jẹ́. Look for way to have for peace to reign. Ẹ yé condemn. Tá èmi ń sọ ilé nísìnyí, tó bá tún dọ̀la, ìmí ilẹ̀ tó máa gbé jáde. I am begging you, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ try to understand me now. I am saying this today. Tó bá dọ̀la, kàkà kan jòkó kan rò ó, kan wá way of peace, wọ́n á tún bẹ̀rẹ̀ nǹkan mi náà. Ó lè dọ̀la kan tún lọ gbé ìyá mi wá. Kí ló ṣe ìyá Ọmọlúkà? Kí ló ṣe? Ẹ kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Ìyá tèmi is a social woman. Tẹ́ ẹ bá mọ̀, kò sí tẹ́. Màmá tèmi ka ìwé débi tán. My mother was a graduate from scratch to the higher level ni. My mom started from grade 2 teacher to NCE, from there to university graduate, and finally as a master holder from university in Canada. Màmá tiẹ̀, ẹ̀pà àti gúgúrú ló ń tà lóṣogbo nìbàdàn. Kò sí ní tẹ́ ẹ fẹ́ mú jáde nípa Ọmọlúkà. Ìṣebùkún sí ọ lọ́wọ́, ìjálè mi ìlú yẹn jìbìtì rí. I have conscience. I won't do such, and I respect my name. Mo níṣẹ́ mi lọ́wọ́, kò sí iṣẹ́ tó tì mí lójú if it is legal business. Èmi ta many things, mo tó yín, mo ta Bible, mo kiri ẹ̀ ní o kí n tó ríṣẹ́. And when I got a local government work, Mò ń ṣe, mo fi ojú sí, mo fọkàn sí, mo mọ̀. I am an administrator to the core. Go and ask where I work, wọ́n á sọ bẹ́ẹ̀ fún ẹ. I am an administrator. I am a freelance broadcaster. Sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi. Kò sí rédíò tí wàá ti béèrè mi ní Ondo and Ekiti State, wọ́n á sọ fún ẹ pé mẹni tó ń jọmọ Lúkà. So mi ń ṣàrùn pa, mi ń ṣe ẹni tí ò níṣẹ́, mi ń ṣe olóṣì. Mo lè má lówó, ebi ò pa mí. Kẹ́yẹ tanra yín jẹ, kẹ́yẹ bà nǹkan jẹ́. Kàkà kẹ́ jáde kẹ́ sọ̀rọ̀ tó máa mú ọgbọ́n dání, tó máa ṣí àwọn ọmọ Yorùbá nínú. Eléyìí tẹ̀ ń ṣe lójoojúmọ́ ìgan, ó ń discourage many Yorùbá people. Ẹlòmíà lóun ní interest, òun fẹ́ join. Nígbà tó bá wo ń tẹ́ ẹ sọ, tó wo gbogbo rádaràdà tẹ̀ ń bá kiri, I can fed up. I'm no longer interested in this. I don't think it's possible. There is nothing sensible in this. A ní kò sí tó nítumọ̀ nínú gbogbo tẹ́ ẹ sọ. I can get out. I was discouraged. Ò wá lọ́lọ́run ò ní bí ẹ́. Tọ́ bá dẹ̀ máa sọ̀rọ̀, wá dúró, wá máa ṣẹ́pè. Ẹ̀yin tẹ́ bá ní kí Yorùbá Nation máa bọ́ sí báyìí ló ṣe máa rí, ó mọ̀ para ẹ̀ ló ń ṣẹ́pè fún. God knows that I want peace nínú ọkàn mi, but I will never close my eyes and be looking at you. Kẹ́ẹ̀dẹ̀ máa fojoojúmọ́ kẹ́ẹ̀ máa bàjẹ́ sí i, a máa fún yín jẹ ni. Mo dẹ̀ tún repeat ẹ̀ fún ẹ, Black Lion or whatever you call yourself, Ṣọ̀pọ̀nà lápá ẹ̀ again, Ògúnládé lágbẹ̀mí ẹ. Àyàfi tó bá búra kó máa bọ̀ Nàìjíríà sẹ́. Ṣe bó ti gba Nàìjíríà, ó ti gborílẹ̀-èdè ẹ, Mr Governor, ẹ ti gbà, ẹ ti gba independence. After all, àwa ò tí ẹ ti ṣe kankan. Ẹ̀yin ti ṣe declaration, lẹ́yìn declaration ẹ ṣe reclamation, lẹ́yìn reclamation ẹ ṣe occupation, lẹ́yìn occupation ẹ ṣe jubilation, lẹ́yìn jubilation ẹ ti ń ṣe interimization now. Ẹ tiẹ̀ ti gbìyànjú. After all, ẹni tó bá ti lè try márààrún yìí, ó yẹ kó ti gborílẹ̀ èdè ẹ. Ẹ sọ̀kalẹ̀ wá kẹ́ ẹ ṣe fídíò kẹ́ jẹ́ ká rí yín, ká tiẹ̀ lè mọ̀ pé lóòótọ́ ẹ máa ti ṣe o. Ẹ ṣe bí ẹ mi ní kẹ́ ẹ lọ síwájú governor's office, mi ní kẹ́ ẹ lọ síwájú army, mi ní kẹ́ ẹ lọ síwájú ọlọ́pàá. Ẹ bó tiẹ̀ jẹ́ ẹgbẹ́ ọjà, ẹgbẹ́ flag kẹ́ ẹ sọ níbẹ̀ pé àwa rèé o, àti gborílẹ̀-èdè wa o, àwa náà ń pè ní Yorùbá Nation o, Yorùbá Republic of Yorùbá or whatever you want to call it. Come down and do it. Tẹ́ ẹ̀ bá ní kàbùkù lọ, ẹ̀yin ẹranko gbogbo wọ̀nyí, ẹ̀yin òpònú apọ̀dà, aláìmèrò, aláìmara, afọ́fúngbẹ́mu, ṣùgọ́mù, ọ̀dẹ̀, ọ̀bọ̀lágídò, ẹ ronú yín náà. Ẹ kàn cause nuisance káàkiri lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Honestly speaking, I am fed up of this and I have decided to keep quiet or to even ignore you all. But mo rí wípé the more táwa ń try àti keep quiet or ká ignore yín, the more tẹ̀ ń ba nǹkan jẹ́ sí i. Imagine, pẹ̀lú gbogbo bá ṣe sọ̀rọ̀, ẹ tún jáde, ẹ tún bẹ̀rẹ̀ sí ní ẹ tún pariwo ọmọdé yẹmọ, ẹ tún pèrí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń perí mi láìdá, gbogbo yín lẹ̀ ó fara gbẹgbà. Gbogbo yín tẹ́ bá perí ọmọdé yẹmọ láìdá, gbogbo yín lẹ̀ ó fara gbẹgbà. Gbogbo yín lẹ̀ máa jẹ gbà pátápátá. Oore lọmọdé yẹmọ ṣe yín. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá ríyàn tó mọ́jú. Ṣé bẹ́yàn ní òwò bí tó wà rárá? Ẹ ní kankan mọ́ ẹ, you don't even have anything than to condemn Baba Akintoye, condemn ọmọdé yẹmọ. Ah, ẹ̀rù yín bà mí o. Èèyàn abìdí yàn án yàn án, abìdí yàn án yàn án yàn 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 yàn. Ah! Káìsà. Oh Yorùbá, oh Yorùbá. I remember the first rally we did in 2020, October 1st. The unity, the peace among all the agitators then. Oh, Yoruba. I remember May 22nd, 2021, the day that Sunday Ọmọ Adéyẹmọ came down to Akure for a mega rally. A day that we shut down the whole state because of Yoruba Nation.
Oh, Yorùbá. I remember the day that is December 9th, 2021, the day we went straight to the governor's office in Ondo State with unity and one voice. Oh, Yoruba. I remember June 5th, 2021, the day we all gathered in Ekiti State to announce to the whole world the importance of Yoruba nation. Oh, Yoruba. A day that more than 15 to 20,000 Yorubas gathered. Oh, Yorùbá. Kí ló dé? Níbo ni gbogbo ìfẹ́ yẹn wà? Ibo ló sọnù sí? Ìyá ayé dé, ohun gbogbo ẹ̀ ó dojú ẹ̀ wó wo. And you see nothing bad in that. Oh, Yoruba people. Oh, Yoruba people. Ó mà ṣe o. I remember the day that Onitiri came, that I introduced her to Baba Akintoye. Oh, Yoruba. I remember when all the Yoruba medias, all the Yoruba world medias, the day they were hosting Onitiri, shouting, "Our mother, our mother, our mother," to that woman. Oh, Yoruba. I remember the day Onitiri is telling you people that anybody that go against Professor Akintoye will die. Now she is the one that is going against Akintoye. Oh, Yoruba. Ẹ̀rù Yorùbá má bà mí o. I remember the day I went from my hometown to Lagos, to Kwara State, up to the boundary of Yoruba land in Jebba, to Ogun State, to Oyo State, to Kogi State. Oh, Yorùbá, èmi yẹn ni mo di olè fún yín lẹ́nìí. Oh, Yorùbá, Yorùbá, oh, ẹ̀rù yín bà mí o. I remember the day that Nigerian just came to the house of Sunday Adeyemo and killed two people, two nations, and arrest many in that house that very day because of Yoruba nation. Oh, Yoruba. Sunday Igboho tried his best and ran. Yet he was captured because of Yoruba in Benin Republic. Oh, Yorùbá, Sunday Igboho yẹn gangan báyìí ló wá di èèyàn tẹ́ ẹ fi ń gbálẹ̀, tó di èèyàn burúkú lọ́wọ́ yín, nítorí pé ó sọ pé tí Onítìrí tí ò bá ti lè bá Akíntóyè ṣe, òun ò ní interest láti tẹ̀lé Onítìrí. Oh, Yorùbá, ẹ̀rù yín bà mí, ẹ̀rù yín má bà mí o. Ó ní ǹjẹ́ tó délé ayé, ẹ̀rù máa ń bà mí o, ẹ̀rù máa ń bà mí o. Ọmọ aráyé ti sọwọ́ dọ́lọ́run wọn o, wọ́n máa ṣaṣọ doríṣà o, wọ́n sọ náírà dọ́lọ́run wọn, wọ́n sọ góòlù dírún mọ́lẹ̀ o. Ìgbà tó dé. Oh, look, I try to be happy. I know it pains you, but you just have to be a man. I am just trying to be a man. Yìí tí mò ń sọ, ó ń dùn mí wọ inú egungun ni. Torí mo máa máa sọ continuously ni. Kò sí ẹni tó lè jáde tó lè kojú mi. Ká sọ pé ìrìn tí èmi rìn nínú Yorùbá ni sọ pé òun rìn. Kó tó di pé gbogbo ẹ̀ fúnjú pọ̀ débi tó dé sí. Èmi mo mọ ìrìn tí mo rìn. Èmi mo mọ ẹsẹ̀ tí mo kì síta. Tí inú mi dùn yìí pé mo máa gba orílẹ̀-èdè mi láìpẹ́. But you destroy everything, Yoruba. God will judge you all. God will judge you all. Mo ń sọ fún yín ní categorically, ẹ fẹ́ sún Ìgbòho kó sọ pé mi ò ṣe mọ́ ni, kẹ́ ẹ bá lè achieve aim yín. Ìgbòho á ṣe o. Ọmọdé yẹmọdé ti sọ lóun ò ní ṣépè fẹ́nikẹ́ni. I won't curse anybody. It is true. Thank you, Adéyẹmọ. Tí Ìgbòho bá ṣépè fún yín, tó bá ṣẹ́ èpè, Mo lè bet ẹ pẹ̀lú yín ní tẹ́ máa bá ìran dé ìran ni. But àti àwa ti bá olóyè sọ̀rọ̀, àti bá Gbòho sọ̀rọ̀, má ṣẹ́ pé òun gẹ́gẹ́ sọ, ó ní mi lè ṣẹ́ pé fẹ́nikẹ́ni. Ọmọlúkà, kí wàá lè rè mí tí n bá jẹ ìyà ìgbé? Ọ̀rọ̀ ọlọ́gbọ́n, kí lè rè mí tí n bá jẹ ìyà ìgbé? Ọmọ Yorùbá, ẹ ro àròjinlẹ̀. Kò sérè nu gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí. There is kò sí tẹ́ ẹ fẹ́ mú jáde ń bẹ́ẹ̀, kò sí. Màá guarantee yín categorically wípé ẹ̀tẹ́ lẹ máa bá bọ̀ nídìí ẹ̀. Black Lion or whatever you call yourself, I am challenging you. I don't know the level of education you have, but I believe you don't have, oh, ní kọjá secondary school. I am saying this categorically. If you can prove it, you are free to come out and let us face one on one. Káwọ ẹni tó wà intelligence jù nínú èmi àti ẹ. Let us compare ourselves. Let us challenge ourselves to a debate. Let us compete. Wàá discover pé yẹ̀pẹ̀ lásán ló wà lórí ẹ̀, kò sí kankan bẹ́ẹ̀. Ó wẹ́ every ramifications. Èmi àti ẹ̀ ò sí ní level kan. Mo jù ẹ́ lọ ní gbogbo ọ̀nà. Olóòórùn olóde lágbánú rẹ, orí Akíntóyè yẹn la òun lá kó bá ẹ, òun lá pa ẹ, òun lá tì ẹ́ sínú kòtò tó o bá ti jáwọ́ lórí ẹ̀. Orí ọmọdé yẹn máa dá fún ẹ o tó o bá jáwọ́ lọ́rọ̀ ọmọ yẹn. Àdàbí tí o bá ṣoore ló ṣe fún yín. Ìgbé tó ké nìkan lórí ọ̀rọ̀ Yorùbá Nation, oore ni. Ẹ lọ́ba, wọn ò sọ̀rọ̀ náà. Ẹ níjòyè, wọn ò sọ̀rọ̀. Wọn ò sọ pé lè tán pa yín tó. Ẹ láwọn lórí ẹlẹ́sìn, wọn ò sọ̀rọ̀. Ẹ dẹ̀ láwọn tọ́ọ̀gì sí gbòòrò. Bó ṣe jẹ́ pé Sunday ọmọdé yẹmọ ní tọ́ọ̀gì ṣe bẹ́ẹ̀ ní wọn kú gbòòrò. Mélòó nínú wọn ló sọ̀rọ̀ ipe ìtẹ́ pa àwọn èèyàn míì tó gẹ́? Ọmọdé yẹn má sọ̀rọ̀ síbẹ̀. Ẹ mú ọmọ lọ́mọ, ẹ sọ, ẹ bẹ̀rẹ̀ sí ní pè lórúkọ tí yóò jẹ́. Ẹ fẹ́ frustrate life ẹ kó sàsọ pé òun ò ṣe mọ́. Irọ́ lẹ pa. Ẹ̀yin lẹ máa kan àbùkù, ẹ̀yin lẹ máa tẹ́, àfi tí ò bá sí Ọlọ́run mọ́. Bí Ọlọ́run bá sì ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, tí ò sì ní yípo padà láyé láyé, ẹ jẹ ìyà ohun tẹ́ ṣe. Even if peace reign, tá a padà settle, tí gbogbo ẹ̀ dì kan, tá a padà ṣe, ẹ máa jẹ ìyà ẹ̀ ní sáà, ẹ̀ ní escape ẹ̀. Fact ni mo sọ fún yín yẹn. Ẹ jẹ ìyà ẹ̀ torí Ọlọ́run ti tó iṣẹ́ ẹ̀. Just that we all know sí pé kò lè ṣe náà kí challenges máa wáyé, but challenges eléyìí ó lékè nǹka, ó ní agbára, ó ní agbára. Ẹ jẹ ìyà ẹ o, ẹ ní mú jẹ o. I have told you, ẹ̀yin kọ́ lẹ máa ṣèdájọ́ ọmọ lọ́mọ, Ọlọ́run ló máa ṣe. Ẹ̀yin kọ́ lẹ dá. Ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá. Orin òun Barrister ni. Ìwọ kọ́ ló dá o, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá o, ìwọ kọ́ ló dá o, ìwọ kọ́ ló dá mi. Ẹ̀dẹ̀ wá sọ̀rọ̀ bí Elédùmarè. Ẹ̀yin kọ́ lẹ dá wa o, ẹ̀yin kọ́ náà. It is God. Òun ló máa ṣèdájọ́ mi, òun ló máa ṣèdájọ́ yín. Á dẹ̀ san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. And that will be all. But I'm challenging you. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Àti Black Goat, I am challenging you. Tẹ́ bá mọ̀ pé wọ́n pé bàbá yín kọ́, pé ẹ̀gbọ́n bàbá yín kọ́ ló fún bàbá yín lóyún yín, ló fún ìyá yín lóyún yín, ẹ́ mo challenge yín, ẹ máa bọ̀ ní Nàìjíríà, country tí màmá yín lóò ti gbà fún yẹn. Just come down there. Ẹ máa bọ̀ ń bẹ̀. You are getting to a level now tó jẹ́ pé n tí màá fún yín jẹ́ ẹ̀ ní respect ẹ̀ tán. Àtẹ̀yìn àti màmá yín yẹn, ilé ògbà ọ̀nà ọ̀gbà ní ṣe wí àràgbá. Gbogbo ohun tẹ́ ẹ bá ní, ẹ lọ kó jọ. Ẹ lọ kó gbogbo ohun tẹ́ ẹ bá ní, ẹ lọ kó jọ. Ẹ kábùkù lẹ́yìn ẹ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àfi tẹ́ bá jáwọ́ nínú rádaràda tẹ́ ń bá kiri. Akíntóyè ń báṣẹ́ ẹ lọ, kò tiẹ̀ rí ti yín rò. Ẹni ẹlẹ́ni ti jòkó sí di kọ̀ǹpútà ẹ̀, ó ti ń tẹ̀, ó ti ń kọ lẹ́tà.
Èyí tó máa send via email, èyí tó máa print. Ṣe bẹ́ẹ̀ ṣáà rí? Ẹ lọ tún fídíò yẹn wò, ẹ rí printer ń bẹ̀. Èyí tó bá yẹ kó print jáde, á print yẹ jáde. Èyí tó bá yẹ kó send through email, á send yẹ. Ẹ lọ tún fídíò yẹn wò, ẹ rí printer lẹ́gbẹ̀ẹ́ bẹ̀. Èwo ni màmá yín ṣe? Ṣe bẹ́ẹ̀ rí gbogbo ibẹ̀? Bàbá yẹn fi flag Yorùbá, àwọn táwọn kan ní interest sí Yorùbá nìyẹn. Ó fi flag yẹn, ó fi design gbogbo ilé. That is a sign of loyalty to your nation. Tẹ bá rí Buhari tó bá jókòó tó ń bá Nàìjíríà sọ̀rọ̀, ẹ máa rí flag Nàìjíríà lẹ́gbẹ̀ẹ́, lọ́tún lọ́sì. Kódà bí ó bá Nàìjíríà sọ̀rọ̀, bójú ordinary meeting ló ń ṣe nínú ọ́fíìsì ẹ̀, ẹ bá flag Nàìjíríà ń bẹ̀. That is a sign of loyalty to your nation, to your country. Ẹ sọ fún mi ibi tí màmá yín ti mú flag Nàìjíríà dé, flag Yorùbá tó ti mú dání rí, Yorùbá tó ń claim pé òun jà fún. Ẹni kó ẹgbẹ́ fídíò yẹn síta mi, mo fẹ́ rí. Ṣé mo pé mo ń challenge òtítọ́ ẹ̀kẹta, ẹ̀kẹrin? Tó bá jẹ́ pọ́bìnrin yẹn tí òun ṣe pé orí ẹ̀ ti gbálẹ̀ ni, kò sí reason tí òfin yẹ kó tiẹ̀ ti fi tìjú kó lọ mú flag yẹn, kó sọ pé Yorùbá, kó tiẹ̀ máa sọ, kó má tiẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀, kó sáà mú flag dání, ká tiẹ̀ rí flag ń lọ́wọ́ ẹ̀. Bọ̀tẹ́ ti mọ̀ pé eléyìí ọ̀tọ̀ ni tó mìnì wá, ṣùgbọ́n à ń sọ fún yín, ẹ̀kọ́ ẹ̀ gbọ́. Ọlọ́run á dá yín lẹ́jọ́. And that will be all for today. I dey challenge you now. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àti black goat tó ń bá bí pọ̀nrípọ̀n pọ̀pọ̀ bàbá yín dáa, ẹ tẹ Nàìjíríà wò. Ìwọ tó ló ń track mi, tó ní wàá béèrè account mi, ó bá béèrè, máa fún ẹ. Bó bá fowó síbẹ̀ déédéé, bó dẹ̀ fi síbẹ̀, wàhálà ẹ nìyẹn, bùkátà ẹ nìyẹn, ikú ẹ nìyẹn, ìwọ ló ní. Ṣùgbọ́n tó bá mọ̀ pé o fẹ́ tó nídìí mi, let me give you my address. I will give it to you. I don't need to fear you. Mi nídìí àti bẹ̀rù ẹ. Tó bá jẹ́ lílù lẹ́fẹ́ ní ká wá lù mí, ẹ ní ká máa bọ̀. Tó bá jẹ́ gbígbé lẹ́fẹ́ ní ká gbé mi ká lọ pa mí ní ẹ̀mí ní ká máa bọ̀. Máa fún yín ládírẹ́sì. Àìtódò tọ̀ sí ní kọ̀ǹkọ̀ díjú. Bẹ́ẹ̀ ni, àìtódò tọ̀ sí ní kọ̀ǹkọ̀ díjú. Tó bá mọ̀ pé o bá mọ̀ pé ẹ dára yín lójú, ẹ pè mí, ẹ send ẹ sọ, "I need your address." Mo fi Ọlọ́run búra fún yín, máa fún yín. I will give you that address. Ṣùgbọ́n ẹ gbà pé yes, kíjìpá ìṣàwọ̀. Ẹ̀yin sọ pé ẹ máa dì pẹ̀lú wa. Ẹ̀yin ọmọ Yorùbá tán sọ ni mò ń sọ fún yín yẹn o. Wọ́n láwọn máa tàn wá, wọ́n á dọ́gbọ́n sọ pé wọ́n fẹ́ fún wa lówó, à lè send the details sí wọn, wọ́n á lè fi track wa wá nulẹ̀, wọ́n á nà wá, wọ́n á fi yà jẹ. Ẹ nídìí àti ṣe gbogbo wọn yẹn. Request for my address, I will give it to you. Honestly speaking, máa fún yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Èmi Ọmọlúkà ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Máa fún yín. Ṣé mi, èmi ọmọ arógun má sá, ọmọ arógun má jòjò, ọmọ aṣàkókò yìgbò yìgbò, máa fún yín ládírẹ́sì mi gangan gan. Honestly, mo challenge yín ni, just come down, gbìyànjú wá sí Nàìjíríà yẹn tẹ́ ẹ ti gbà, not Nàìjíríà, orílẹ̀-èdè Yorùbá tẹ́ ẹ ti gbà, ẹ wá sínú ẹ̀, kẹ́ wá proof gbogbo ọmọ Yorùbá pé àwa rèé o. Ẹ̀yin òpònú gbogbo wọ̀nyí. Anyway, ó dọ̀là. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi pín, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn olórí burúkú olóbò rírùn gbogbo wọ̀nyẹn. Ẹ pín dọ́dọ̀ wọn kán rí gbọ́. Ẹ̀yin ìyá olóríire tẹ́ dúró ti òtítọ́, tẹ́ sọ pé ìran Yorùbá gbọ́dọ̀ bọ́, èmi ń gbàdúrà fún yín o, ipe lágbára Ọlọ́run, làálàá yín ò ní bọ́ sásán. Àìdá ẹ̀ná ₦1, ẹ̀ná ara, ẹ̀ná owó, ẹ̀ná oògùn ojú yín, ẹ̀ná àdúrà. Mò ń gba àdúrà fún yín ni pé ẹ ní ṣe lásán. Ọlọ́run á san yín lẹ́san onílàádá yín. Bọ̀ mo bẹ̀ yín ni, ẹ dúró lórí òtítọ́, ẹ dúró lórí ẹsẹ̀ yín, ẹ gbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run máa ń lo èèyàn ni. Kò sí tí ènìyàn lè ṣe. It is God kàn máa lo èèyàn ni, èèyàn ò lè ṣe nǹkan kan. Mo bẹ̀ yín ni, ẹ dúró, ẹ gbàgbọ́ nínú Ọlọ́run pé Yorùbá yìí a máa gbà á. Ṣùgbọ́n tá a bá máa gbà á, ìmọ̀ wa gbọ́dọ̀ ṣọ̀kan. We must have, there must be peace. Àwa pariwo peace o, àwọn èèyàn yín lọ́nà àwọn ò fẹ́. So ẹ ti mọ̀ ń sin ibi tó yẹ kẹ́ ẹ tò sí, ẹ tò sí bí àlàáfíà, ẹ tò sí di òtítọ́. Kẹjẹ ká jọ fi ìmọ̀ ṣọ̀kan ká gba orílẹ̀-èdè wa. Kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Àtẹ̀yìn, àtẹ̀mí, àtàwa, a jọ máa pàdé nínú orílẹ̀-èdè Yorùbá tuntun láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run. Ẹ pín. Ẹ̀yin tí Facebook, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ bẹ́ẹ̀ yẹn, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ kọ jáde, mo fẹ́ rí. Ẹ̀yin tí TikTok, Ẹ má bínú, ẹ lè rí wa wò, but ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ sí ní kọ pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Please do now, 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 now. Kí n tó máa lọ, ẹ máa kọ́. God will bless you. Thank you, thank you. And that will be all for today. Ọmọlúkà is my name. I love you all. I love you. Tó tí tó fi dórí àwọn ọlọ́tẹ̀ wọ̀nyẹn, I love them. I don't hate them. Àwọn náà hate wa, àwọn náà kórìíra mi. Honestly speaking, they were the people that hate us. I don't hate them. I see them as one of us. Ṣùgbọ́n tẹ́ bá wo fídíò wọn, tẹ́ bá gbọ́ nǹkan sọ, ẹ rí i pé wọ́n kórìíra mi pẹ̀lú inú kíkorò náà fi kórìíra wa. And ìtumọ̀ ìkórìíra yẹn ni wípé mi ò tẹ̀lé wọn, mi ì bá wọn pọ́n mọ̀mọ́ wọn lé èmi ngbà mo mọ̀ títọ́. Anyway jàre, bye bye. God will bless you all. Tomorrow na tomorrow. I still dey Cotonou, I never go. Me, I dey enjoy myself for Olóyè place o. Tèmi àti olóyè ò bá ríra dáadáa kòrókòró, mi ní lọ, torí mi ti ráyè rí olóyè. Ẹ̀yin tẹ́ ń bẹ̀rù pé security yẹn, wọ́n triple type ẹ̀. Ẹ lọ́ọ́ gbà mí o, òyìnbó ò ní yọ eyín mi. Wọ́n triple ẹ̀ ní. Instead kan times two security, wọ́n wá fi ṣe times three. Security yẹn tight. Tó bá gba ká ní ibẹ̀ kọjá lásán, wàá bára ẹbí tó fẹ́. Àwọn èèyàn mọ̀ òtítọ́, wọ́n mọ̀ òdodo. Watch out. God will bless you. Ọmọlúkà is my name o. Share it o. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin tèmi yọ̀ǹkà. Thank you. God bless you.